Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lọ́jọ́ birthday mi. Yàn á pé 40, yàn á ní á enjoy alẹ́ ayé ara ẹ̀. Yàn á kàn lọ kú dànù. Yàn á fẹ́ ní kí n tutù. Mortuary standard kí n máa gbé yẹn lé. Máa fi ṣe fàájì ara mi. Mortuary standard ní tọ́. Ó tutù. Ah ah. Wọ́n tún ya kọ́ọ̀pù Champions League sí lára. Máa jayé kú ni. Mi máa ra yòó sí. Ah! Mortuary standard ni lóòótọ́ o. Ah, ayé dùn jẹ́ ìjà lọ. Wọ́n á pé 40, yàn á ti máa jáyé náà. Wọ́n á ti ka 1 to 1 to 40, ó máa pọ̀. Èyí. Ah! Máa gbá ẹni kì mortuary standard máa gbé lórí ẹ̀. Wọ́n á fi jáyé orí mi. Ìyàn bá ti rá bá mi raṣọ apatí mi. Ìyàn bá ti ráṣọ, ò ní wọlé.
In case you don't know, the king of Fuji one in Africa, Alhaji Malaika, Alhaji Malaika, the king of one in Fuji world. Ó pọ̀, ó pọ̀, Àgàràwọ̀ ní bàjẹ́.
Àgàràwọ̀ ní bàjẹ́. Àgàràwọ̀ ní bàjẹ́.
Too much respect.
Ọmọ àdúgbò.
Finest, ọmọ jíjọ. Olùkọ́ Alhaji mi o. Alhaji wá síbí.
Gbogbo Èkó.
Ó ga. Ilẹ̀ Màláíkà.
Àgàràwọ̀ ní bàjẹ́.
Ọ̀nà kíkà ló fi yóò Okay, ladies and gentlemen, let me now give the microphone to my brother for some introduction.
Ó bàjẹ́ tì.
Wanna go now? Same, same. Let's go now. One time.
Ṣókí náà ni.
Who says Soko boy no go play for Lagos? Why? Say, ẹni bá lọ ló máa bọ̀ o. When the hustle must go pay. No one knows tomorrow. Say, no one knows tomorrow. Àtọ̀bájọ́ta ẹ máa bọ̀. When the hustle must go pay. No one knows tomorrow. Say, no one knows tomorrow. These people, they don't get you. Things to do. But they do it to sit down there watch you. How you do? You drink and leave them talk, you go at the clock. All they wanna do is just talk. So keep walking. Don't give a fuck. Don't care about what they say. If I climb, if I fall, na me alone go feel am o. Person wey get shoe, nice and you get the shoe, dey play now, play now, go. Any which way na way. I can't come and kill myself, but I do my thing my way. Ayamalele, ayamalele, ayama, ayamalele, ayamalele, ayama. Make I do my thing my way, do my thing my way. Na my life, dey make e dey your day, make I dey my day, na my life. Okay, happy birthday to God. You say,
Ọ̀gá wà ní o.
These people, they no get you. Things to do. What do I call them? Do it to sit down there watch you. How you do? You drink and leave them talk. Àwọn ọmọ 30 30, àwọn ọmọ 40 40, lọ́wọ́ tí ìjọba làwa wọ́n wá tì kó bẹ̀. Maserati, ó yàtọ̀ sílé for infinity. Ìjọba kàmúkàmù, ìjọba jìgìjìgì kó bẹ̀. Bámi múṣẹ́ ẹlẹ̀, bámi múṣẹ́ ẹlẹ̀, The house, ladies and gentlemen, number one King Fuji, one in Africa. In case you don't know, spend money, I see you bring the money. Number one King Fuji, Chawo Wọlé Alhaji, Basiawu, Kibla one, ladies and gentlemen, oh my God. Yeah. I see international footballer, Tata Sylvester, Tata Sylvester in the building. International footballer, Tata in the building, Tata in the building. International footballer, Mr. Sly, oh no, where's welcome, where's welcome? Welcome back, welcome back. One time. Bílẹ̀ Túndé Wáyà, Sọ́mọ náà, ó pọ̀. Túndé Wáyà ilé fún mẹ́. Alájọ ẹ̀ka, èyí náà fẹ́ gbogbo ìlú go for the thing. Jacob. Happy birthday, Baba Jibo. Make I tell you something. I promise I do to make the money. DJ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.